You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuffs are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, Abi. Báwo ni WhatsApp mi ṣe lọ? Where is my line? Where is everything? You want o fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣe ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí sí wàhálà. Ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán, àbí? Tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo, wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà àti gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọn lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ṣe ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí sí wàhálà.